Otasansan Radio and TV, a wà lórí Facebook àti YouTube. Bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ wa, bẹ́ẹ̀ lẹ́ẹ̀ máa wò wá.
A kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá, tí ẹ̀ dẹ̀ ń gbọ́ wá káàkiri àgbáyé lórí ìkànnì yìí. Ojú tẹ́ ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ ti Èdùmàrè. Eléyìí tí a tún mú wá fún ẹ̀yin lólùfẹ́ wa, òun náà ni pé a fẹ́ sọ ìtàn díẹ̀ nípa ìdíje eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá tí ó pa àwọn orílẹ̀-èdè àgbáyé papọ̀, ìyẹn FIFA World Cup. Kí ni àpèjá FIFA? Ọdún wo ni ìdíje àkọ́kọ́ lọ́kọ́ wáyé nínú ìtàn eré ìdíje eré bọ́ọ̀lù FIFA? Orílẹ̀-èdè wo ló ti wáyé? Ẹ̀yẹn ni pé orílẹ̀-èdè wo ni ìdíje àkọ́kọ́ ti wáyé? Àwọn orílẹ̀-èdè wo ló ti gbégbá orókè, ló ti gbafẹ́ nínú ìdíje bọ́ọ̀lù FIFA World Cup? Àwọn ọdún wo ni ìdíje yìí ò fi wáyé? Kí sì ni ìdí tí kò fi wáyé láwọn àsìkò kan nínú ìtàn FIFA World Cup? Gbogbo àwọn ìbéèrè yìí, òun náà ni a ti ṣe ìwádìí láti mú ìdáhùn tó gbọ̀ngbọ́n wá fún ẹ̀yin lólùfẹ́ wa nínú fídíò yìí. Ẹ̀yin sáà farabalẹ̀ dáadáa kẹ́ ẹ gbọ́ àtúpalẹ̀ wa láti bẹ̀rẹ̀ dé òpin nínú fídíò yìí. Àpèjà orúkọ FIFA ní Federation International Football Association, FIFA. Òun sì ni àjọ tó tóbi jù lágbàáyé nípa ìdíje eré bọ́ọ̀lù. Ọdún mẹ́rin mẹ́rin ni ìdíje yìí ló máa ń wáyé ní àwọn orílẹ̀-èdè tí ó bá kógojá láti gbàlejò ìdíje eré bọ́ọ̀lù náà, pẹ̀lú àwọn àmúyẹ àti àwọn àwòmọ́ kọ̀ọ̀kan tí àjọ FIFA tí wọ́n gbé kalẹ̀. Àbọ̀ ìwádìí jẹ́ ká mọ̀ wípé ọdún 1930 ni ìdíje àkọ́kọ́ wáyé ní orílẹ̀-èdè Uruguay. Báwo wá ni àjọ FIFA ṣe máa ń mọ àwọn orílẹ̀-èdè tí yóò kópa tí àkókò ìdíje náà bá ti tó? Nínú ìwádìí wa tí a ṣe, àbọ̀wádìí jẹ́ ká mọ̀ wípé ṣáájú kí ọdún 4 míì tó pé ní ìfigagbága láàrin àwọn orílẹ̀-èdè tí orúkọ wọn ti wà nínú ìwé àkọsílẹ̀ tí wọ́n dáńtọ́ láti kópa, ìyẹn àwọn orílẹ̀-èdè tí wọ́n dáńtọ́ láti kópa tí orúkọ wọn ti wà pẹ̀lú àjọ FIFA tẹ́lẹ̀tẹ́lẹ̀. Láti ìgbà tí ìdíje kan bá ti parí ní ìmúrasílẹ̀ fún ìfigagbága míì ti máa ń wáyé láti mọ àwọn orílẹ̀-èdè tí yóò kópa. Àbọ̀ ìwádìí jẹ́ ká mọ̀ wípé dandan ni fún orílẹ̀-èdè tó bá yàn yọ láti gba àlejò ìdíje FIFA World Cup láti kópa nínú ìdíje láìsí àtakò kankan. Ìdíje tọdún 2022 yìí ló máa di ìdíje 22 tí ó ti wáyé láti ìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ ìdíje náà lọ́dún 1930. Àwọn orílẹ̀-èdè mẹ́jọ ló sì ti gba ife náà. Ẹ wá jẹ́ ká ṣe àtúpalẹ̀ àwọn orílẹ̀-èdè tó ti gba ife World Cup, FIFA World Cup. Orílẹ̀-èdè Brazil, ó ti gbà á nígbà márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀. Orílẹ̀-èdè Brazil yìí náà sì ni orílẹ̀-èdè tó jẹ́ wípé kò sí ọdún kan kí wọ́n má kópa nínú ìdíje FIFA World Cup. Àwọn orílẹ̀-èdè bíi Germany àti Italy náà ti gba ife ẹ̀yẹ yìí ní ìgbà mẹ́rin mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀. Orílẹ̀-èdè Argentina, France, Uruguay náà sì ti gba ife yìí ní ìgbà méjì méjì lọ́tọ̀ọ̀tọ̀. Orílẹ̀-èdè England àti orílẹ̀-èdè Spain ni wọ́n gbà á nígbà kọ̀ọ̀kan látìgbà tí ìdíje yìí tó ti bẹ̀rẹ̀ lọ́dún 1930. Gẹ́gẹ́ bí ìwádìí ọ̀rìnkìnníwín tí a ṣe àti bí àbọ̀wádìí ṣe jẹ́ ká mọ̀, a mọ̀ wípé ìdíje FIFA World Cup yìí ni àwọn èèyàn máa ń wò jùlọ nínú àwọn ìdíje eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lágbàáyé. Ìwádìí fi yé wa wípé àpapọ̀ àwọn èèyàn.
Tó wo ìdíje tọdún 2006 ló tó 26.9 billion èèyàn, tí àwọn tó wo àṣekágbá ìdíje tọdún yìí kan náà, ìyẹn tọdún 2006, sì lọ bí 715.1 million èèyàn. Láti ọdún 1930 tí ìdíje yìí ti bẹ̀rẹ̀, àpapọ̀ àwọn orílẹ̀-èdè tó ti gba àlejò ìdíje yìí, ìyẹn àwọn host country, ti jẹ́ 17. Àwọn ọdún wo wá ní ìdíje yìí ni ò fi wáyé látìgbà tí ìdíje FIFA World Cup ti bẹ̀rẹ̀ lọ́dún 1930? Àbọ̀wádìí jẹ́ ká mọ̀ wípé ọdún 1942 àti ọdún 1946 ní àwọn ọdún tí ìdíje FIFA World Cup tí ò fi wáyé. Ohun tó sì ṣẹlẹ̀ tí kò fi wáyé tó jẹ́ bí adínàgbòòkú tí ìdíje yìí tí ò fi wáyé láwọn ọdún tá a dárúkọ yẹn, ó ní ogun àgbáyé tó bẹ́ sílẹ̀ láwọn àsìkò yẹn. Orílẹ̀-èdè Russia la gbọ́ wípé ó gba àlejò ìdíje tó wáyé gbẹ̀yìn, ìyẹn lọ́dún 2018, kí coronavirus tó bẹ́ sílẹ̀ lọ́dún 2019. Orílẹ̀-èdè Qatar ló ń gba àlejò ìdíje FIFA World Cup tọdún 2022, tí ìdíje náà tó sì ń wáyé lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ wò ó, ibi láti dánu dúró nínú fídíò yìí. A ó máa tẹ̀síwájú nínú fídíò míì láti mú àwọn ìtàn àti ọ̀rọ̀ tó ní ṣe nípa ìdíje eré bọ́ọ̀lù FIFA World Cup yìí àti àwọn nǹkan tó yẹ kẹ́ ẹ mọ̀ nípa orílẹ̀-èdè Qatar tó jẹ́ orílẹ̀-èdè tó ń gbàlejò ìdíje tọdún 2022 yìí. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá. Ẹ̀yin náà lè fi àfikún tiyín tàbí ìwòye tiyín ránṣẹ́ sí wa láàyè comment nísàlẹ̀ fídíò yìí, á sì kà á nínú fídíò wa míì. Ẹ ṣé, àdúpẹ́, àmọ̀rírì yín o.